QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ QH Radio, QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la máa wà tá a tó ti ń kí n pé ẹ kú dédé àsìkò yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alára wa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tó jẹ́ pé tí a bá ti rí yín, ètò òtò, ẹ̀yin tó jẹ́ pé tí a bá ti rí yín, ọ̀rọ̀ ò ṣeé sọ, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìfẹ́ Ọlọ́run lẹ máa ń ní látara wa, tó fi jẹ́ pé ní gbogbo ìgbà tá a bá ti drop video ní iléeṣẹ́ QH Radio, tó bá ti ń dún gbàgà, ẹ̀yin gan ti ń tẹ̀lé. Ojú òní tì yín, ẹ kú àfọmọnìyàn ṣe. A kí yín pé ẹ ṣé o. Lágbára Ọlọ́run, ojú tẹ fi ń wò wá, Ọlọ́run ò ní jẹ́ kó fọ́. Ṣẹ́rí tí tẹ fi ń gbọ́ wa náà ò ní di o. Àtàwọn àti yín ní gbogbo ìgbà, àjọ máa wà ní àlàáfíà ara ni, tí ó dẹ̀ jẹ́ wípé bí ìròyìn bá ṣe ń jáde, tàbí kí n sọ pé bí ọ̀rọ̀ bá ṣe ń jáde ní gbígbóná, bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́, òun náà làwa náà máa fi tó yín létí wípé ẹ jẹ́ kí gbogbo ẹ̀, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kí gbogbo ẹ̀, ẹ jẹ́ kó wọlé wá. Láfi máa ní ẹgbẹ́ orí sókè, ẹ̀yin ọ̀nà kájùmọ̀ gbé sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, ẹ jẹ́ kí ọba ògo kó wọlé wá. Lẹ́ẹ̀kan sí i, Quadri Hamzat òun ló kọ́ mi o. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé ìdájọ́ ti jáde? Kí ni Portable bá bọ̀ ní ilé ẹjọ́? Ṣé ẹ mọ̀ pé tí ẹ bá gbàgbé, ní oṣù tó kọjá, ẹ jẹ́ àkọ́kọ́ rán wa ra wa létí díẹ̀. Ní oṣù tó kọjá, òun ni àwọn ìgbẹ́jọ́ kan ti wáyé tí wọ́n sọ pé Portable àti ọ̀rẹ́ rẹ̀ kan ń jà. Ọ̀rẹ́ rẹ̀ táwa ń sọ yìí ni ẹ sọ pé Portable náà. Mo wá lérò pé nínà tí Portable náà ọmọkùnrin kò ń ṣe pé òun náà lọ́nà ó ní kàn bọ́ìsì ó nà ní o, torí ọmọkùnrin ti bí ń sọ fáwọn èèyàn pé kẹ́ ẹ bí Portable olórin Sàsúlérè wípé tí ẹ bá jọ fi òun àti ẹ̀ lẹ̀, ó ní kò lè dáhùn. Ó tiẹ̀ sọ pé kàn tiẹ̀ arrange boxing fún ọ̀gá pé kàn méjèèjì oníkan jọ pàdé ní orí ríǹgì, oní Portable ò lè dáhùn mú. Ṣùgbọ́n lédè kan, mo ṣàlérò pé Portable àtàwọn gáǹgẹ̀ wọ́n dé dùndúyà fún ẹ̀ tá à ń sọ yìí. Nínà tí ẹ wà ná, òun ló fa nǹkan tó fi lọ́ọ́ fi ẹjọ́ Portable sùn ní ọ̀dọ̀ commissioner of police. Mo lérò pé òun ní connection kan, àbò mọ̀ọ́yàn kan, àbẹ́yàn kan ló mọ̀. Ẹjọ́ rẹ̀ sápadà, ó sápadà kan commissioner of police ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn. Lédè kan ṣá, orí ọ̀rọ̀ yẹn ni wọ́n ṣá wà bẹ́ẹ̀ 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 tó fi di pé gbogbo ẹ̀ ó le kókókókó. Wọ́n ṣàgbé Portable. Kó wá tó di pé wọ́n gbé Portable, àwọn ọlọ́pàá ti pè é, ó lóun ọ̀ lọ. Ṣe mọ̀ pé Portable náà mọ̀ pé rẹ̀ ní ìdààmú àdúgbò? Àwọn ọlọ́pàá tó wá bá ó yarí kọ́dà gan díẹ̀ gangan ló tiẹ̀ kú kó tiẹ̀ ta ìkànnù wọn láyà. Zazu èmi bàdó, gbogbo nǹkan tí ń sọ rí débi pé lórí TikTok àti social media, àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní sìn jẹ́. Ó ní òun nìna kí dàbdù, èmi bàbú, èmi hahi. Òun ò tiẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tóun ń ṣe yẹn, àṣẹ yóò padà kó bá lọ́dọ̀ ọlọ́pàá. Lẹ́yìn ọ̀rẹ́yìn, nígbà tí àwọn ọlọ́pàá wá padà wá lọ́pọ̀ yanturu, Portable dé police headquarter ní Eléwéran. Wọ́n dá a dúró síbẹ̀, ó sunrun ọjọ́ 3 nínú sẹ́ẹ̀lì. Ǹjẹ́ mọ̀ pé ńṣe ni Portable wá káwọ́ pọ̀nyìn àfi bíi ẹni tí ò sọ̀rọ̀ rí? Lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn ọlọ́pàá gbé jantolo pé àwọn máa fi ojú ẹ̀ ba ilé ẹjọ́ ni wọ́n, nítorí pé kò dàgbà ju òfin lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ mo ti wá kó dé fún yín pé á jà jùlẹ̀ fún yín bí ìgbà téèyàn bá já àpò ẹ̀wà jùlẹ̀ ni. Quadri Hamzat ló kọ́ mi lẹ́ẹ̀kan sí. Mo wá sọ fún yín pé ètò ló lo onígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa, àwọn iléeṣẹ́ kan náà ṣe onígbọ̀wọ́ ètò yẹn, ẹ jẹ́ ká kàn sí wọn.
Iléeṣẹ́ OEA Herbs, ó jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé iléeṣẹ́ alálùbáríkà ni wọ́n. Fún ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ̀ ń àìsàn kan wà tó ń ṣe yín nínú egungun tàbí nínú ara tàbí gbogbo nǹkan tó bá jẹ mọ́ ìlera, health yín, ìlera lógún ọ̀rọ̀, àfi ká tọ́jú ẹ̀. Ìwọ tó bá wá ṣàkíyèsí pé àìsàn kan bẹ tó ń da ẹ̀ láàmú nínú ara, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Mo láyọ̀ láti sọ fún yín pé iléeṣẹ́ OEA, ìgbádùn gbogbo èèyàn, àlàáfíà gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún. Ṣé wàá rí kinní kan bẹ̀ tán tó ní kí n fi kún fún yín o? Ẹ rí i pé ní ọdún tó kọjá lọ, apolówó kinní kan tá a pè ní ọṣẹ Túdè spiritual soap, tó jẹ́ pé bàbá yìí sọ pé jogún lọ́wọ́ ìyá tó bí àwọn nílùú Ìjẹ̀bú Òde. Ṣé ẹ rántí pé Ìjẹ̀bú Òde la sọ pé head office iléeṣẹ́ OEA wà? Ṣùgbọ́n ẹni tó ní iléeṣẹ́, ìlú òyìnbó náà wà tó ti ń ta gbogbo àwọn product yìí. Wọ́n ní ọ́fíìsì kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Gbogbo àgbáńlá ayé ni wọ́n máa ń supply gbogbo product wọn sí. Ìwọ tó bá fẹ́ ra oògùn ara àwọn herbal medicine, oògùn tí wọ́n ti pò papọ̀ pẹ̀lú ewé àtegbò tó lè lò fún ìlera ara rẹ̀, àbí ìwọ tó bá fẹ́ ra ọṣẹ Túdè, ṣe rí ọṣẹ Túdè yẹn lágbára gan. Wọ́n lè má fọṣẹ Túdè wẹ̀, agbára ìṣẹ̀ǹbáyé tó jágbára Ọlọ́run ó wà lára ẹ̀. Tó bá rà á, tó bá fi wẹ̀, gbogbo tó jẹ́ spiritual problem lára ẹ̀ ló ti wẹ̀ dànù yẹn. Wàá dẹ̀ lálàáfíà, ọ̀nà rẹ̀ á wá sí, gbogbo nǹkan tó bá ń lé á dẹ̀ máa bọ̀ sí. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, máa wá fún yín ní phone number. Ẹ wá béèrè lọ́wọ́ aláṣẹ pé tó ẹ fẹ́ ọṣẹ Túdè o, tàbí bóyá oògùn wọn lẹ fẹ́ rà láti lò fún ìlera ara yín. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà létí gbọ́ yẹn, ìlera wọn ló jẹ, ìlera rẹ ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Now, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA, kẹ́ ẹ pè wọ́n sínsìn. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ pè wọ́n kẹ́ béèrè àtọ́ṣe Túdè àtàwọn oògùn tẹ́ lè lò. Ẹ pè wọ́n kẹ́ bí wọ́n léèrè. Bákan náà, kẹ́ má gbàgbé iléeṣẹ́ Sell Property, iléeṣẹ́ tó jẹ́ wípé iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ó ń bá àwọn èèyàn get property. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilé ní Ghana, àbẹ́ bá fẹ́ ra ilẹ̀ tẹ́ máa kọ́ fúnra yín, bóyá ẹ fẹ́ ra ilé tán ti kọ́ àbí ilẹ̀ tẹ́ máa rà tẹ́ máa kọ́ fúnra yín, ó wá ṣeṣe bóyá ẹ lówó láti rà lódìdí àbí ilé tẹ́ sanwó díẹ̀ díẹ̀ tí wọ́n á dẹ̀ fún yín ní property yín. Ghana ò jìnnà sí Nàìjíríà, but látàrí insecurity táwọn èèyàn complain, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn l'abroad náà fi wọ́n ara lé sí Ghana tàbí ralẹ̀ tí wọ́n ń kọ́ fúnra wọn ní Ghana. Ẹ gbọ́ ìpolówó iléeṣẹ́ Sell Property. Gbogbo tó bá jẹ mọ́ property ní Ghana, wọn bá yín get ẹ̀. Ẹ gbọ́ ìpolówó wọn, káwá tẹ̀wájú.
Hey, hey! Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti.
Sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú. Ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wa nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà wọn lè ṣe Sell Property káwá gbáràkà sí ìdàkàtẹ̀ iwájú lórí ètò. Nọ́mbà tó já sọ́dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Sell Property ní Ghana lélẹ́yìí: +233 548 209 009, +233 548 209 009. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká lọ lórí ètò, ká tẹ̀ wájú lórí ètò tá a gbé wá fún yín. Mo ṣàlàyé fún yín, mo ní pé ìgbẹ́jọ́ Portable ó tẹ̀ wájú lẹ́ni ní High Court Ifọ̀ Judicial Division eléyìí tó wà ní Ifọ̀. Ẹjọ́ yẹn ó wà ń bẹ̀ níbi tí wọ́n sọ pé Portable ti wọlé sí ilé ẹjọ́ wọ́ọ́rọ́wọ́. Ṣẹ́ǹpé tó bá ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni Portable ti máa jáde, Portable ti máa jáde tí ó sì máa sọ pé òun ni Bado, òun ni Zazu, òun ni kìnìkan. Ṣùgbọ́n nígbà tí Portable ń bọ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé ọkàn daṣọ bojú ni o, ó sì rọra wọlé sí inú ilé ẹjọ́ tí à ń sọ yìí. Lédè kan ṣá, ó wọlé, ẹjọ́ lọ, gbogbo ẹ̀ dẹ̀ lọ bó ti yẹ kó lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ n ka díẹ̀ fún yín bẹ̀ kó lè bá yé yín. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú information tàbí àwọn nǹkan tó bá jẹ́ latest tó bá yẹ kẹ́ ẹ mọ̀, a gbọ́dọ̀ máa fi tó yín létí. Ìròyìn ọ̀hún jáde nígbà tó sọ pé Portable tó fojú ba ilé ẹjọ́ lónìí. Ibi tí ìgbẹ́jọ́ Portable dé dúró lórí ẹ̀sùn mẹ́fà tí wọ́n kà sí lọ́rùn nìyí o. Wọ́n lẹ́yìn èèyàn, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ máa tẹ̀lé wa. Tí ẹ bá gbàgbé, ní oṣù tó kọjá nígbà tí ẹjọ́ Portable bẹ̀rẹ̀, ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ni pé wọ́n láwọn ẹ̀sùn oríṣi ẹjọ́ mẹ́fà òun ni wọ́n sọ pé wọ́n kà sí Portable lẹ́sẹ̀, níbi tí Portable ti ń wọlé pé àbírú kí wàá lélẹ́yìí. Ọjọ́ yẹn ni Portable mọ̀ pé àṣé nǹkan tí à ń pè ní agbára ìjọba, àṣé ó lágbára. Ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n kà sí Portable lọ́rùn rèé. Wọ́n ní ilé ẹjọ́ gíga kan tí ó wà ní ìpínlẹ̀ Ògùn, ẹ̀ka ti ìlú Ifọ̀, wọ́n ní wọ́n tún ti padà sún ìgbẹ́jọ́ olórin tàkasúfèé ní Habib Òkìkíọlá tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Portable. Wọ́n ní wọ́n ti sún sí ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2023. Níbi ìgbẹ́jọ́ tó wáyé náà ni àwọn olùpẹ̀jọ́ ti kó àwọn èèyàn kan wá láti wá jẹ́rìí tako Portable pẹ̀lú àwọn fóònù tí wọ́n jí gbé, èyí tí wọ́n ní àwọn ti rí gbà padà lẹ́nu ìgbà tí ìgbẹ́jọ́ náà bẹ̀rẹ̀. Ẹ̀wẹ̀, agbẹjọ́rò Portable wá sọ fún ilé-ẹjọ́ pé àwọn ṣẹ̀ṣẹ̀ ń rí àwọn ẹ̀rí tí wọ́n kó wá náà ni o, wípé kí ilé-ẹjọ́ fún àwọn ní ààyè láti ṣàyẹ̀wò àwọn ẹ̀rí náà. Èyí ló fà á tí adájọ́ fi sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 24 oṣù karùn-ún láti tẹ̀síwájú lórí ẹjọ́ náà. Àkíyèsí ni pé Portable wá sí ilé ẹjọ́ wọ́ọ́rọ́wọ́ láìsí ariwo tàbí èrò lẹ́yìn rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ àti bí ó ṣe wáyé níbi ìgbẹ́jọ́ ilé tó kọjá. Wọ́n ní wọ́ọ́rọ́wọ́ ni Habib Òkìkíọlá Portable wọlé sí ilé ẹjọ́ gíga ní Ifọ̀ láì pariwo rárá pé ó ti ṣẹ̀ tàbí kò ṣẹ̀. Wo ibi tí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ Portable dé dúró báyìí. Ní kété tí adájọ́ wọlé ní ilé ẹjọ́, Portable fúnra rẹ̀, wọ́n ní òun fúnra ẹ̀ ló fẹ́ sí ara ẹ̀ rìn lọ sí ilé ẹjọ́ nígbà tí gbogbo àwọn agbẹjọ́rò gan wà níkàlẹ̀. Àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n sì ti dé tí èrò padà wàá pọ̀ jaburata lórí bí ìgbẹ́jọ́ náà bó ṣe lọ.
Ìgbẹ́jọ́ olórin takasúfèé ìyẹn Portable ní ilé ẹjọ́ Ifọ̀. Wọ́n láwọn èèyàn kalẹ̀, àwọn èèyàn kún fọ́fọ́ nílùú Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn, níbi tí olórin náà Habib Òkìkíọlá tí wọ́n mọ̀ sí Portable tó ti fi ojú ba ilé ẹjọ́. Kódà adájọ́ gangan ó gúnlẹ̀, gbogbo ẹjọ́ sì lọ bó ṣe lọ. Wọ́n wá ní lórí àwọn ẹ̀sùn náà, òun ni wọ́n sọ pé wọ́n kó àwọn ẹlẹ́rìí kan wá. Àwọn ẹlẹ́rìí náà dẹ̀ kó àwọn fóònù kan dání tí wọ́n lọ ṣe ẹ̀rí gbà ní lẹ́nu ìgbà tí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n ka ìròyìn kan tó wáyé before kí ìgbẹ́jọ́ tó bẹ̀rẹ̀ wá fún yín. Ìròyìn ọ̀hún ló sọ pé òní ni Portable yóò tún fojú ba ilé ẹjọ́ ní Ifọ̀ lórí ẹ̀sùn mẹ́fà tí wọ́n fi kàn án. Habib Òkìkíọlá tọ́pọ̀ mọ̀ sí Portable ní òun àti agbẹjọ́ rẹ̀ yóò fojú ba ilé ẹjọ́ lónìí, ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2023. Ṣáájú ni wọ́n ti gba onídùúró rẹ̀ sẹ́yìn tẹ́ ẹ̀ bá gbàgbé. Ó sì ṣe ọjọ́ 3 ní àtìmọ́lé ní oṣù tó kọjá lórí ẹ̀sùn mẹ́fà tí àwọn agbófinró Nàìjíríà tí wọ́n fi kàn án. Àwọn ẹ̀sùn mẹ́fà tí wọ́n fi kàn Portable, tí wọ́n sọ pé Portable yóò jẹ́jọ́ lé lórí rèé. Wọ́n ní díẹ̀ lára àwọn ẹ̀sùn ọ̀hún rèé kẹjẹ àjọgbọ́. Nínú ilé ẹjọ́ ní oṣù tó kọjá ní iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ti fi ẹ̀sùn kan Portable pé olùkọ́ni náà, wọ́n ní wọ́n fi ẹ̀sùn kàn án pé ó lu ọkùnrin kan ní agbègbè Ọ̀tà, tí ẹni náà sì fi ẹ̀sùn kàn lọ́dọ̀ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sùn ní àwọn èèyàn tó ti fi kan Portable nípa ṣíṣe ìkọlù sí wọn. Nítorí náà a ó fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Adéjọbí sọ pé kò sí ojú ìṣáájú lábẹ́ òfin, torí náà ẹ jẹ́ kó fojú ba ilé ẹjọ́ kí a sì gba àwọn adájọ́ láàyè láti gbọ́ àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Portable náà. Kò kọjá òfin rárá, ẹ jẹ́ ó fojú wa ilé ẹjọ́. Ìròyìn sọ pé ẹ̀wẹ̀, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ti fi àrídájú hàn wípé wọ́n fi páńpẹ́ òfin mú Portable ní ọjọ́ Ẹtì nínú ọ̀sẹ̀ náà tó kọjá lọ lọ́hùn, tí wọ́n sì gbé ìgbésẹ̀ náà lẹ́yìn tí wọ́n fún ní gbèdéke oníwákàtí 72 láti bọ̀wọ̀ fún ìpè tí ọlọ́pàá fi pè é. Wàyí o, nínú ọ̀rọ̀ kan tí Portable tó fi léta ló sọ pé òun ti máa ń sọ rí nígbà kan wípé omi, wípé ẹ̀jẹ̀ ó nípọn ju omi lọ. Ó ní ṣùgbọ́n nísìn ẹ̀jẹ̀ ò nípọn ju omi lọ mọ́ o, látàrí pé òun ti rí ìwà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń wù wípé ẹbí kì í sábà dúró tì ní nígbà ìṣòro. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, olólùfẹ́ eré ìdárayá, wọ́n ní ẹ gbọ́, ẹ jẹ́ á bi yín léèrè o. Wọ́n ní ta ni ẹ̀yin ń tẹ̀lé nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò wáyé ní alẹ́ òní nínú Manchester City àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Arsenal? Wọ́n ní ta lẹ fẹ́ tẹ̀lé o, àti pé ṣé ó ṣeé ṣe fún Arsenal láti na Man City mọ́ Etihad bí? Ìyẹn ní ìbéèrè tí àwọn èèyàn ń béèrè. Ìbéèrè ọ̀hún wá sọ pé ta ni yóò fi àgbà hanra wọn nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man City àti Arsenal nínú ìdíje tí yóò wáyé lónìí. Ìròyìn míì rèé tó tún jáde tí ó sọ pé ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé ọkùnrin kan tí wọ́n sọ pé àwọn kan lù pa ní ìlú Àkúrẹ́ jò ní látàrí pé wọ́n rò pé ọmọ yahoo ni? Àwọn afurasí tó lu Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi pa lórí ẹ̀sùn wípé yahoo ni nílùú Àkúrẹ́, wọ́n ní wọ́n ti fi ojú balẹ̀ ẹjọ́ o. Márùn-ún nínú àwọn afurasí tó lu Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi pa lórí ẹ̀sùn ṣíṣe yahoo, wọ́n ní wọ́n ti fojú ba ilé ẹjọ́ kan nílùú Àkúrẹ́. Àwọn afurasí ọ̀hún ni a ti rí Victor Amos, Ismaila Pẹ̀lúmi, Farotimi Nurudeen Kumuyi àti Samuel Ọlátúnjì ni wọ́n ń jẹ́jọ́ lórí ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ní ìdìtẹ̀, ìpànìyàn lọ́nà tí kò bá òfin mu àti dídáná sun dúkìá. Ní nǹkan bíi aago 9 kù ìṣẹ́jú 10 àárọ̀ ní ọkọ̀ aláwọ̀ dúdú Hilux gbé àwọn afurasí náà wọ ilé ẹjọ́ ọ̀hún, tí àwọn agbófinró àtàwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n sì tẹ̀lé wọn lẹ́yìn. Gẹ́gẹ́ bí ohun tí ikọ̀ olùpẹ̀jọ́ sọ, wọ́n hu ìwà ọ̀daràn náà ládùúgbò Ìjọka tó wà nílùú Àkúrẹ́ lọ́jọ́ 10 oṣù kẹrin ọdún 2023 yìí. Igi, òkúta àtàwọn ohun ìjà olóró míì ni wọ́n fi ṣekú pa Tèmítọ́pẹ́ tá à ń sọ yìí. Ọlọ́pàá tó gbé ẹjọ́ ọ̀hún lọ sí iwájú adájọ́, Inspector Nelson Akitimehin, ó sọ pé àwọn afurasí náà Wọ́n gbìmọ̀ pọ̀ láti ṣekú pa Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó jẹ́ ọmọ yahoo, èyí tí wọ́n ní kò rí bẹ́ẹ̀. Ó ní wọ́n mọ̀ọ́mọ̀ pa olóògbé náà pẹ̀lú igi, òkúta àtàwọn ohun ìjà olóró mìíràn. Akíntìmẹ́yìn tó sọ fún ilé-ẹjọ́ pé àwọn afurasí náà fi ẹ̀tanú sọ iná sí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry olóògbé ọ̀hún, èyí tí ó ní nọ́mbà ìdánimọ̀ KRD 627 àti GY. Ó ní ẹ̀sùn tí wọ́n fi kàn án ó tako abala 324 nínú ìwé òfin ìwà ọ̀daràn tó wà lórí 324, 316 àti 451 ti ìpínlẹ̀ Ondo. Olùpẹ̀jọ́ náà wàá rọ ilé-ẹjọ́ ọ̀hún láti fi àwọn afurasí náà sí ọgbà ẹ̀wọ̀n Olókùúta tó wà ní ìlú Àkúrẹ́ bí ìgbẹ́jọ́ náà yóò ṣe máa lọ lọ́wọ́. Adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún, Musa Al Yunus, ó gbọ́ ẹ̀bẹ̀ agbẹjọ́rò àwọn afurasí náà láti sún ẹjọ́ ọ̀hún sí ọ̀la òde òní tó jẹ́ ọjọ́ 27 oṣù kẹrin ọdún 2023. Ó wá ní kí wọ́n dáhùn padà sí àhámọ́ ọlọ́pàá títí tí ìgbẹ́jọ́ ọ̀hún yóò fi tẹ̀síwájú lọ́la. Tí ẹ kò bá gbàgbé, ọjọ́ ọdún àjíǹde Easter Monday làwọn afurasí náà àtàwọn míì tí wọ́n ti na pápá bora lu Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi pa lórí ẹ̀sùn ṣíṣe yahoo lẹ́yìn tó fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ kọlu àwọn èèyàn kan ní Ìjọka, níbi tí èèyàn kan ti jáde láyé tí àwọn mẹ́fà míì sì fi ara pa yánnayànna. Ọ̀rọ̀ pọ̀ gan-an nínú ọ̀rọ̀ náà, ṣùgbọ́n wọ́n ní gbogbo nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ àbí gbogbo nǹkan tá a bá ń rí, ká gbìyànjú láti má máa fi ìdájọ́ sí ọwọ́ ara wa. Ìròyìn míì tún rèé tó tún sọ pé ọkùnrin yìí mà dájú o, ó ká ìyàwó rẹ̀ mọ́ abẹ́ àlè. Ẹ máa gbọ́ ìdí tí wọ́n fi sọ pé ó dájú. Wọ́n ní ọkùnrin yìí mà dájú o, ó ká ìyàwó rẹ̀ mọ́ abẹ́ àlè, ló bá ṣá àwọn méjèèjì ládàá. Làwọn èèyàn bá ń béèrè pé ṣó jẹ̀bi ni àbí kò jẹ̀bi? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ, torí pé ìròyìn náà ó kún kẹ́kẹ́ síbẹ̀. Wọ́n ní ọkùnrin ọmọ orílẹ̀-èdè Cameroon kan, wọ́n ló ti lọ́ọ́ fa ara rẹ̀ lé àwọn ológun ilẹ̀ wọn lọ́wọ́ lẹ́yìn tó ti pa ìyàwó ẹ̀ àti ọkùnrin kan tó pè ní àlè obìnrin náà tán. Láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ajé tó kọjá ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà wáyé nílùú Makak ní agbègbè Nyok láàrin gbùngbùn orílẹ̀-èdè Cameroon. Ọkùnrin gbajúmọ̀ onímọ́tò tó na ìlú mọ̀ká ní sí Yaoundé, wọ́n ní ibẹ̀ tí í ṣe olú ìlú orílẹ̀-èdè wọn. Ó ti sọ pé òun gbẹ̀mí àwọn méjèèjì lẹ́yìn tó ń ká wọn papọ̀ níbi tí wọ́n ti ń ṣe kinní kan fúnra wọn. Ìlú bá yọ àdá ti àwọn méjèèjì, ó sì sá ìyàwó rẹ̀ àti ọkùnrin náà, tó sì sá wọn títí títí tí ẹ̀mí fi bọ́ lára àwọn méjèèjì pátápátá. Lẹ́yìn tó ṣe tinú ẹ̀ tán, tójú rẹ̀ wá wálẹ̀, lòun fúnra rẹ̀ wá kọ ara rẹ̀ lọ sí báràkì àwọn ológun, tó sì jẹ́wọ́ ara rẹ̀ fún wọn wípé ẹ̀yin sọ́jà, ó ní ẹ̀ ní bínú ni o, fúnra òun lòun ṣá ìyàwó òun ládàá àti àlè tí wọ́n jọ ń ṣe kéré wà. Gẹ́gẹ́ bí òwúyẹ́ kan ṣe sọ, ó ní ọkùnrin tá à ń sọ yìí tó jẹ́ ìlú mọ̀ọ́ká awakọ̀ ní agbègbè náà, ó ṣiṣẹ́ láabi yìí ní nǹkan bíi aago 2 òru ó kọjá ìṣẹ́jú 3 lẹ́yìn tó ká ìyàwó ẹ̀ papọ̀ pẹ̀lú ọkùnrin míì. Ìyàwó ni ọkùnrin yìí kọ́kọ́ fi àdá ṣá yánnayànna. Lẹ́yìn náà ló lọ bá ọkùnrin tó pè ní àlè ìyàwó ẹ̀ yìí, àdá òun náà ló fi ṣá ọkùnrin náà pa láàrin ìṣẹ́jú bíi mélòó kan síra wọn. Àmọ́ ṣá o, àwọn iléeṣẹ́ tọ́rọ̀ kàn lórílẹ̀‐èdè Cameroon wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wọn ní pẹrẹu lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tá à ń sọ yìí. Làwọn èèyàn wá ń béèrè pé ẹ dákun, ǹjọ́ jẹ̀bi àbí kò jẹ̀bi? Nítorí ìyàwó ilé tó ṣe báṣubàṣu, kọmíṣánná yọ DPO nípò. Ìròyìn kan rèé tó tún jáde. Wọ́n ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó CP Ìdòwú Òwòǹwà, wọ́n ló ti pàṣẹ pé kí wọ́n yọ DPO kan ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà ní Ọlọ́sàn ní Mushin nípínlẹ̀ Èkó nípò. Lẹ́yọ̀ sọ́kà lóníkan yọ nítorí àwọn ìwà àìtọ́ kan tó ṣẹlẹ̀ ní tísàn rẹ̀. Bẹ́ẹ̀ ló tún pa láṣẹ pé kí wọ́n fi òfin de àwọn lọ́gàlọ́gà ọlọ́pàá tísàn ọ̀hún Tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n hùwà àìdá sí obìnrin kan tó ń pè fún ìdájọ́ òdodo nítorí nǹkan tí wọ́n ṣe fún un. Nínú ọ̀rọ̀ tí alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin tó kọ sí orí ìkànnì abẹ́yẹfò, ìyẹn Twitter rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 25 oṣù kẹrin, ló ti ṣàlàyé pé Owónwà pàṣẹ pé kí wọ́n gbé ìgbésẹ̀ náà lẹ́yìn tó gbọ́rọ̀ lẹ́nu ọ̀tún àtòsì, nítorí bí ọ̀rọ̀ ẹjọ́ yìí bó ṣe ká ọ̀gá ọlọ́pàá yìí lára àti láti rí àrídájú pé ìdájọ́ òdodo ó wáyé. Fúnra CP Ìdòwú Owónwà ló fọ̀rọ̀ wá àwọn èèyàn tọ́rọ̀ kàn náà lẹ́nu wò, tó fi mọ́ àwọn olùgbé onílé àtàwọn alága kanṣu tí wọ́n ń ṣojú agbègbè náà. Wọ́n ló fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Bẹ́ẹ̀ ni lọ́ọ̀yà tó ń ṣojú iléeṣẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, àwọn mọ̀lẹ́bí Ọmọlára Bebex àtàwọn òṣìṣẹ́ abẹ àtàwọn agbẹjọ́rò àwọn méjèèjì yìí ní gbogbo àwọn ni àwọn wà níkàlẹ̀. Nǹkan ìdùnnú àti ìwúrí ni pé a ti ní ọ̀rọ̀ tó dúró déédéé. Fún ìdí èyí, a ti ní ẹjọ́ tó lẹ́sẹ̀ ńlẹ̀ tá a lè gbé síwájú ilé ẹjọ́. Lẹ́yìn tí kọmíṣánná Owónwà tó ti gbọ́ ẹjọ́ lẹ́nu ẹnìkíní àti ẹnìkejì tán ló ti sọ pé láìsí àní-àní o, ẹjọ́ ń bẹ láti gbé déwájú adájọ́ nínú ọ̀rọ̀ yìí. Nítorí bẹ́ẹ̀ ló sì ṣe pàṣẹ pé kí wọ́n máa taari ẹjọ́ náà lọ sí kóòtù ní kíákíá. Hundeyin ní kọmíṣánná tọ́ka sí àwọn kùdìẹ̀kudiẹ kan nínú nǹkan tí àwọn ọ̀gá ọlọ́pàá tọ́rọ̀ kàn tí wọ́n ṣe. Ó ní nítorí bẹ́ẹ̀ lọ́gá àwọn ṣe pàṣẹ wípé kí wọ́n gbé ìgbésẹ̀ náà lórí bí wọn yóò ṣe fìyà tó tọ́ jẹ àwọn agbófinró náà. Fún ìdí èyí, wọ́n ti pàṣẹ pé kí ọ̀gá àwọn ọlọ́pàá yìí látòrí DPO tọlọ́pàá tẹ̀sán tá à ń sọ yìí ní Mushin àti gbogbo àwọn lọ́gàlọ́gàá tí wọ́n dárúkọ yìí tí wọ́n sì ṣe àṣemọ́ṣe lákàtà ẹ̀. Ó ní kí wọ́n sì fi ipò tí wọ́n wà sílẹ̀ ní kíákíá, kí wọ́n lọ rọ́kún nílé lẹ́yìn ọ̀sọ́kà. Ohun tí wọ́n ló ṣẹlẹ̀ ni pé wọ́n fọ́ olùfisùn tó jẹ́ ìyàwó ilé kan létí nítorí kò gbà láti máa bá ọkùnrin kan tí wọ́n ń pè ní Bebex lágbègbè Ládìpọ̀ Mushin nípínlẹ̀ Èkó dọ̀rẹ́. Àwọn ọlọ́pàá yìí dẹ̀ fọ́ létí látàrí pé kò gbà láti máa bá dọ̀rẹ́ ni wọ́n bá ní ẹ ti sì yẹn fọ́ létí o, nítorí náà àfikẹ́ lọ rọ́kúnlé. Obìnrin náà sì sáré fi fóònù rẹ̀ ká fídíò ìṣẹ̀lẹ̀ náà sílẹ̀. Níbẹ̀ ló ti ké pe àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn láti jọ̀ọ́ wá jà fún òun, láti gba ìdájọ́ òdodo fún òun, nítorí Bebex tó ń bá lọ́rọ̀ yìí ó lówó, ó sì tún lẹ́nu láwùjọ. Fọ́nrán fídíò yìí ló jù sórí ayélujára kò bá tí ọ̀rọ̀ náà fi dé ọ̀dọ̀ kọmíṣánná ọlọ́pàá. Nígbà tí wọ́n kó ẹjọ́ náà lọ sí àgọ́ ọlọ́pàá Mushin yìí, níṣẹ́ làwọn ọlọ́pàá tó wà ní tẹ̀sán náà ni wọ́n ṣe obìnrin náà báṣubàṣu tí wọ́n fi ìyà jẹ. Lẹ́yìn náà ni wọ́n fipá mú un láti ṣe fídíò míì tí wọ́n sì ní kó yí ọ̀rọ̀ ẹnu ẹ̀ padà pé irọ́ lòun pa nínú fídíò àkọ́kọ́ eléyìí tí òun ṣe. Àmọ́ ṣá o, kọmíṣánná ọlọ́pàá ti ní kí wọ́n máa kó ẹjọ́ náà lọ sí iwájú adájọ́ àti pé nǹkan tí ojú oníkálukú wọn bá rí, ó ní kí wọ́n máa fi ara mọ́ ni o. Ẹ̀yin yẹn wá, gbogbo nǹkan tá a bá ń ṣe, àfi kí orí kó máa kó wa yọ o. Gbogbo nǹkan tá a bá ń ṣe, àfi kí orí kó ṣàánú wa. Ọmọdékùnrin kan nìyí tó jábọ́ sínú odò ńlá níbi tí ó ti ń sa ike káàkiri. Wọ́n ní ikú tí kì í bá pààyàn tó bá ṣí ni nífìlà, àfi kéèyàn ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní o. Ohun tó ṣẹlẹ̀ sí ọ̀dọ́mọdékùnrin ọmọ ọdún 8 yìí, Ume Onyeka, kò yàtọ̀ sí pé kéèyàn bọ́ lọ́wọ́ ikú kí Ọlọ́run kó sì tún jàjàbó kó tó bọ́ sílé ayé padà. Wọ́n ní níṣe ni ọmọ náà ló ré jábọ́ sí inú omi ọ̀gọ̀dọ̀ dúdú kan, omi adágún ńlá pẹ̀lú oríṣiríṣi àwọn ìdọ̀tí àti ẹ̀gbin nínú rẹ̀. Ọmọ náà, omi tá à ń sọ yìí ni ọmọ náà ti fẹ́ lọ ṣa àwọn ike ìdọ̀tí tí yóò lọ tà. Wọ́n ní ó bá já sínú odò náà. Gẹ́gẹ́ bí àlàyé tí ọ̀gá àgbà iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Èkó, abilékọ Margaret Adéṣeyẹ, tó ṣe nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sí àwọn ìwé ìròyìn Aláròyé tó sọ lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday tó kọjá, ní ọkùnrin lóbìnrin ti sọ pé ó ní ọ̀rọ̀ tá à ń sọ yìí, Ọ̀gbẹ́ni Shakiru Amadu, ó ní nǹkan bí aago 3 kọjá 20 ìṣẹ́jú ni àwọn gba ìpè pàjáwìrì kan lórí fóònù wípé iléeṣẹ́ panápaná tó wà nílùú Èjìgbò nípínlẹ̀ Èkó tí wọ́n sọ pé káwọn máa sáré bọ̀, ọmọkùnrin kan ó ti ré jábọ́ sínú omi o, omi adágún dúdú sì ni èyí tí tó wà lópin òpópónà Pásítọ̀ Ọ̀jẹ̀dìran ní apá ẹ̀yìn ààfin ọba Èjìgbò nípínlẹ̀ Èkó. Ìgbà tí àwọn máa débẹ̀, wọ́n lọ́mọ yìí ti mú mi yó gan, kódà ẹ̀rù bà gbogbo àwọn èèyàn tó rí. Àmọ́ ṣá o, wọ́n lọ́mọkùnrin tá à ń sọ yìí ó tún padà tají sílé ayé. Bó ṣe máa mọ̀ rèé lábala àwọn ìròyìn eléyìí tó tún sáré tẹ̀ wá lọ́wọ́ fún ti àsìkò yìí. Á tó kàn sí tó bá di ní abala àwọn ìròyìn eléyìí tó kàn yìí ní iléeṣẹ́ wa fún tèmi. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé o,